Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A kú dédé àsìkò yìí ò, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Ẹ rí i pé kò bẹ́rìn wá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin, kò sí abiyamọ tó máa gbọ́ tínú rẹ̀ máa dùn o, tí boyfriend dẹ̀ gé girlfriend ẹ̀, ó gé wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí pé ó fẹ́ fi ṣe oògùn owó, tó tún jẹ́ ọmọ àfáà tó lórúkọ ní ìlú Ìlọrin. Ẹ̀yin ènìyàn mi, àwọn fídíò kan ń bẹ tí mo mú wá fún yín tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Arábìnrin kan tí ẹ̀ ń bẹ nínú fídíò yìí tó sọ̀rọ̀ nípa bí àwọn àfáà tó jẹ́ ọ̀dọ́, bí àwọn àfáà ṣe ń ṣe nílùú Ìlọrin àti ìwà tí wọ́n ń wù nínú Ìlọrin. Arábìnrin yìí ṣàlàyé ẹ̀ tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ó gbọ́, torí pé ìlú Ìlọrin ilẹ̀ wa ni o, ṣùgbọ́n tó bá tásìkò ẹ̀ á fìyẹn hàn. Ẹ̀yin ènìyàn mi, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ o. Àwọn fídíò tí mo mú wá yìí ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ farabalẹ̀ wò. Ẹ gbọ́rọ̀ lẹ́nu sísítà arábìnrin tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ sínú kúlà yìí, sínú ike ọ̀dà, kí Olódùmarè kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá rẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ó ní agbára, ó ní agbára. Ṣẹ́yìn náà mọ̀ pé ara ìdí tí gbogbo wa láwa tá à ń pariwo Yorùbá Nation yìí, ṣé mo pa àwọn ará ìdí tá a fi ń pariwo rèé pé ká dá dúró, kí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ láabi yìí, kí Yorùbá Nation ó lè dá dúró tí ò ní ṣẹlẹ̀ mọ́. Kò wá tí ì pẹ́ jù. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ẹ wo ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ lójoojúmọ́, bí kó lọ sí kí táǹkà epo, kí ẹni àwọn tó ń gbé epo kó ti gbé epo yẹn lọ ibì kan, kí wọ́n ti lọ jo ìlàjì kúrò ńbẹ̀, kán ti tà á, kán ti gbowó sápò, kán wá dé àárín àdúgbò kan tó rí pé ọ̀nà ò dáa, kán gbẹ̀gbẹ́ ẹ̀ ṣubú, kán là mọ́ nǹkan, képo bẹ̀rẹ̀ sí ní jò. Ó ti yé, tíná bá wá tó wá padà tó bá wá ṣẹ́yọ nínú irú táǹkà bẹ́ẹ̀, inú wọn á wá dùn, wọn á sọ fólówó wọn pé ọ̀nà ò dáa o, táǹkà ṣubú, ṣùgbọ́n àwọn ti make owó tiwọn. Wọn ò wá mọ̀ wípé ẹ wá ọ̀nà yìí ni wọ́n gbà wá fi wọ́n wá ń fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò nítorí làásìgbò àìríjẹ àìrímu tó dé bá everybody. Àwọn èèyàn gbé nǹkan lọ síbi táǹkà epo náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ́n máa gba epo yẹn sínú nǹkan tó bá gbé lọ. Láìpẹ́ iná aṣẹ́yọ. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀, wọ́n kó òkú àwọn èèyàn sílẹ̀ bíi pé wọ́n kó ẹranko sílẹ̀ ni. Ẹ̀yin ènìyàn mi, ìdí tá a fi ń pariwo nìyẹn pé tá a bá gba Yorùbá Nation, gbogbo nǹkan wọ̀nyí ò ní ṣẹlẹ̀. A lè bójútó orílẹ̀-èdè wa, ẹ̀mí àwọn èèyàn wa lè á jọ wá lójú ju tẹranko lọ, torí pé ní ilẹ̀ Nàìjíríà báyìí, wọ́n value ẹ̀mí ẹranko ju ènìyàn lọ. Wọ́n pa màálù ẹyọ kan, àwọn Fúlàní dẹ̀ lọ sí abúlé yẹn, wọ́n pa ènìyàn tó pọ̀ ńbẹ̀ torí màálù ẹyọ kan. Wọ́n ṣe náà ní South West ní ilẹ̀ wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ lórí àwọn àfáà ní ìlú Ìlọrin, ìwà wọn àti ìṣesí wọn, àtàwọn fídíò mìíràn tó tún tẹ̀lé. Ohun tẹ́ ẹ bá wá rí nínú fídíò yìí, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin náà ẹ fi sí comment section, ẹ fi sí comment section. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ gba fídíò yìí, ẹ bá mi share fídíò yìí o. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share ẹ o, kó délé kó dókè òkun. Gbogbo àwọn tí wọ́n rí wa tá à ń pariwo Yorùbá Nation, kọ́rọ̀ wa lè yé wọn, kó yé wa, kó lè yé wọn, kán lè mọ ìdí tá a fi ń pariwo àti ìdí tá a fi gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ gbà á. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí.
Ṣé ẹ rí ní, especially ní Ìlọrin yìí àti Èkó gan, ibi àdúgbò tẹ bá ti rí tí àwọn boys tí wọ́n bá ti ní iṣẹ́, tí wọ́n jòkó sí assembly òfò tí wọ́n máa ń jòkó sí wọn, tí wọ́n mọ̀ pé èèyàn máa ń sakitiyan ni, especially ní Ìlọrin wa yìí, àwọn ọkùnrin wọn níṣẹ́ wọn lábọ̀. Tó bá ti wá di ní ìrọ̀lẹ́, wọ́n wá lọ sí Shoprite, wọ́n lọ ra gíní ₦5,000 lọ́jọ́ ọba, wọ́n lọ sí Shoprite, wọ́n ra fìlà eléri ibú tó máa ń wọ̀, wọ́n wá wọ̀. Ó mú ọmọ ọlọ́mọ ní ìsìn eléri ibú rẹ̀, ó pa á. Ìgbà tó yẹ pé gbogbo wọn àfáà ni mí, àfáà ni mí, tó bá ti lọ sí ilé kí ó kékeré báyìí, kí ó tí wọ́n gbọ́yé Ànábì Muhammad sallallahu alaihi wasallam gan tí ẹ sọ pé ní ẹ̀mí létí yìí, Ànábì oníṣẹ́ tó ṣe, ó kódà ó tún níyàwó tó lówó, kò torí rẹ̀ kó extort ẹ̀.
Tí èèyàn bá níyàwó tó lówó, kò mí tàbí tọ́lọ̀ bá bò láṣìírí, kò mí pé kò dá gbogbo responsibility lé ó lọ sí wọn. Àwọn náà mọ tàjíà tó fine, àwọn náà mọ gíní tí wọ́n domi sí tómi ò ní kan bẹ̀. Wọn sì níṣẹ́ kankan tí wọ́n ń ṣe. Ìmí inú wọn, wọ́n sọ pé àwọn ń ṣe jálàbí. Jálàbí òfòwò lọ́ ń ṣe. Tí ẹ mọ̀ pé ní mo polówó app kan níjọ́ wo ní wọn fún mi lówó bíbẹ̀ o. Ever since I've been using this app, sẹ́rí ìjáàbù tí mo lè yèmí ò sí nínú ìjọ alisuna kankan. Sẹ́rí fóònù mi, kùránì mi, òun ni alisuna ìjọ tèmi wà. Anything tí èèyàn kankan bá sọ fún mi, tí mo bá ti wà nínú kùránì, tí mi ò bá ti rí, ibùdó tí mo bá wà at a dilemma, this thing tí mi ò bá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, ìgbà míì wà téèyàn bá bá àwọn àfáà gidi pàdé. Àwọn àfáà gidi wà ó tí wọ́n pọ̀ dáadáa, bọ̀sẹ̀ láwọn eléré ibú àfáà yìí, àwọn ni wọ́n pọ̀ jù. Tí mi nǹkan tí ò mọ̀ kí ó tí ò mọ̀ kankan tó kàn bá ti lọ ka bá ti díẹ̀ báyìí, àwọn náà ti dà fáànù. Kéèyàn wà láyé kó lóun ò ní sẹ́sẹ́, olóṣì ni most of them. Àdúgbò tá a bá ti wà nílọrin, tá a bá ti rí pé ọ̀dọ́ ń fa fi wọ́n fẹsẹ̀ gbálẹ̀, wọ́n ń ṣe bálabàlá káàkiri, ẹ mọ̀ kó wọn. Ìmí inú wọn, especially ìgbà tí yahoo tiẹ̀ ti dé, ìwọ̀n níṣẹ́ wọn ní kankan. Fine, ṣé rí àwọn parents náà, wọ́n contribute sí kan tó pọ̀ o. Tá a bá sọ fún yín, èmi náà kò ṣe pé bóyá kúrúùtù ni mí, èmi náà lọ school níwọ̀nba ti tèmi, ó sì yé mi níwọ̀nba ti tèmi. Ṣé rí education yìí, ó cost a lot, ó cost a lot. Òbí máa ṣe wàhálà, yóò rán ọmọ primary school, yóò rán ọmọ secondary school, yóò rán ní institution, ó máa dé, kò ní sí kankan tó fẹ́ ṣe. Ẹ mọ mú àwọn ọmọ yín lọ di lọ. Inú ọ̀rọ̀ tí mo sọ yóò ti ká mi lára because mo ti fall out of point, but ìdí ọ̀rọ̀ tí mo sọ ni pé àwọn òbí náà ń kọ́ sí majority. Mo fẹ́ kọ́ ọmọ mi lọ school, mo fẹ́ kọ́ ọmọ mi lọ school. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, wọ́n make wọ́n jẹ́ kí anything work, because ẹlòmíì nísìnyí báyìí, tẹ bá majority àwọn obìnrin nísìnyí, gbogbo wa la ti ní nǹkan tá ń ta, everybody ti ní one or two tó ń tà. Ẹlòmíì tó bá wà tà fúngbà díẹ̀, tí ò bá gbà tí wọ́n fi kọ́ láti lẹ̀ lè blame ẹ̀ náà. Tẹ bá ń rán ọmọ lọ sí school, ìyẹn ò stop yín láti rán ọmọ lọ síbi tí ó ti mọ kọ́ iṣẹ́ ọwọ́. Ẹ lọ sí China, ẹ lọ sí USA. Láti kékeré báyìí lọmọ mi tí mo bá ṣe ń dáná náà, tí mo bá ṣe ń ṣe. Ẹ̀yin ẹ̀ mọ̀ wò pé ẹ tó bá ti lọ school o, kò gbọ́dọ̀ mọ kankan ṣe. No, you are not helping the child. Ẹ fún wọn ní iṣẹ́ ọwọ́ kí wọ́n mọ̀ pé èèyàn mọ iṣẹ́ tẹ̀ ń ṣe tí ẹ fi ń rówó. Ẹ jẹ́ káwọn ọmọ yín mọ̀ di rẹ̀. Ibùdó tí ó bá tiẹ̀ wùwà rédèrè, tí peer pressure gan bá fẹ́ mú, tó bá fẹ́ mú, at least ó máa wò pé à ibi tí ìyá mi mọ̀mọ̀ sí ń rówó, wàhálà ló mọ̀ ṣe lákẹ́ ọmọ ìwọ̀nba lọmọ tí ó mọ̀ sọnù. Ìgbà tó pé òbí mi tó bá ti fọmọ sí school báyìí, gbogbo pé ó yàtọ̀ mọ́ lọ school, mo ti ṣe ti tèmi o. Àwọn ọmọ yìí Ọlọ́run fún wọn sábẹ́ yín nítorí one or two things ni, because láti jẹ́ bí guidance ìyàwó mi, most especially Ìlọrin, òde òfò yìí ni ẹ mọ̀ sẹ́gbẹ́ wèrè olòsí yín, ẹ sì wá mọ̀ ń gbàsọ àwọn ènìyàn mọ̀ yín dáadáa. Ẹ wò mí, sẹ́ẹ̀rí ẹ̀ ní sẹ́ẹ̀rí burúkú o, ẹ ní sẹ́ẹ̀rí burúkú. Kí kálukú tọ́jú ọmọ rẹ̀, kó tọ́ ọmọ rẹ̀ o. Kò sí pé à ẹ̀sẹ̀ bóyá mùsùlùmí ni à ní sórí bú ọmọ wa ò ní rìn náà sí o. Gbogbo àwọn ọkùnrin tí bá ti rìn rẹ́dẹ̀ẹ́dẹ́, tẹ́ bá ti rí wọn tí wọ́n ti ṣáàjì òfò, ẹ mọ̀ kọ́ wọn. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ sọ olòsí yín, bọ̀dá lágbájá, ẹ dẹ́kun ẹ̀bùn mi lápò kan tó ti bá ti yín jẹ́ o. Ìgbà tí wọ́n bá fẹ́ pa gbogbo ọmọ yín mọ́ yín lábẹ́, ìgbà wọn lẹ́tọ̀ọ́ mọ̀ pé lẹ́tọ̀ọ́ mọ̀ lọ́rọ̀ wípé majority, most àwọn boys nísìnyí, 80% boys ni ò níṣẹ́ lọ́wọ́. Ẹ̀ sì béèrè iṣẹ́ tí wọ́n ń ṣe. Kí ló dé? Ẹ wo eléyìí nísìnyí tó lọ pọ̀ ọmọ ọlọ́mọ eléyìí burúkú pera rẹ̀ láàfáà. Kó lọ ṣàánú, bóyá ọmọ ọlọ́mọ, bóyá wọ́n ti sọ fún pé kó mọ́kọ wálé. Gbogbo èyí tẹ̀sí fún àwọn ọkùnrin kan sakọ tẹ́mọ̀ sọ fún ẹ pé eléyìí ò lówó lọ́wọ́, ọkàn rẹ̀ ò ní balẹ̀ o, ọkàn rẹ̀ ò ní balẹ̀, torí èèyàn kan náà ni ó fi àwọn, èèyàn kan náà ni ó fi àwọn tí ò lówó lọ́wọ́. Ẹ̀ ń sọ pé gbogbo àwọn èèyàn rọ́kọ, àwọn èèyàn rọ́kọ, èèyàn obìnrin àtọkùnrin, ta ló pọ̀ jù lẹ́wọ̀n? Ọkùnrin. Ọkọ ọmọ àwọn kan ló ti wà lẹ́wọ̀n. Kálukú wá ṣe rédèrèdè káàkiri, àbí ẹ mọ̀ ṣe wèrè náà.
Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ńbẹ̀, bàtà ẹ̀ ó wà ńbẹ̀. Mo dá pé kíní lélẹ̀ tọmọ mi gan tọ́ níbi ọwọ́ tí wọ́n rí lélẹ̀ yẹn náà ló sì wà ńbẹ̀. So they took his picture with the evidences. Orúkọ mi ní Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé àlùfáà kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́, wọ́n lọ bá ọmọbìnrin yẹn dáná.
Later wọ́n padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí. Ó fẹ́ kí ó mọ nǹkan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá akọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. So wá ní kóun wá wò níbẹ̀, kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí. Kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣà sọ fún mi pé ọmọ yìí, pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní ibo ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí ó ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí mo ní òde ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bíi 6:30 to 7 ni màmá ẹ̀ tó wá rán mi létí pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní, ah, báwo ló ṣe wá jẹ́? Bá tuntun nọ́mbà ẹ̀ mú, mo tuntun dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó rí i pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. A sáà ń wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n ẹ ló, kí nìkan tí ń ṣẹlẹ̀? Yìí rí Yétúndé ní ilé wọn ni. À níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wáyé pé ní àti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kúrò ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn ni. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀, àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pípé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun ẹ̀, wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà ṣáà wá sálẹ̀ láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sọ́ á lọ sí police station. Àwọn advice wa tí wọ́n ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours kí wọ́n tó lè declare ẹ̀ ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bíi 24 hours, bíi between 4, 4:30, tó bá ṣe gbéra ní a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún wọn pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay. Àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di. Wọ́n sọ fún wa tọ̀, àmọ́ nǹkan tá a lè ṣe, á sàmọ́ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Ọmọ mi kì í jáde bọ̀. Níjọ́ tí incident yìí ṣẹlẹ̀, ó múra tán, ọ̀rẹ́ rẹ̀ kan ló ń kó mọ níwájú ìta. Ìgbà tó tó bì kan bíi 4, ìgbà tí mo déta ni mo rí àwọn ọ̀rẹ́ rẹ̀. Yétúndé ńkọ́, tó ń jẹ́ Hafsat? Wọ́n ní ó lóun ń lọ ibì kan. Fàlí Yétúndé ńkọ́? Ó ní kèétì dé. Níbo ló sọ fún yín gangan pé òun lọ? Ó ló kàn sọ pé òun ń bọ̀ wá náà ni. Daddy rẹ̀ bá pe kọ́ rẹ̀, Ó ring pé ń bọ̀ wá bá wọn, kò gbé e. Wọ́n ní ọmọ tó ní káwọn pè ní àwọn pé kọ́ rẹ̀ tí ò gbé yìí o, yóò wá bá wọn ibi tó bá lọ.
Ṣùgbọ́n tó di bíi 24 hours, bíi between 4, 4:30, tó bá ṣe gbéra ní a bá lọ sí C Division of Nigerian Police ní Ọjà Ọba. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di pé wọ́n apprehend àfáà yìí lọ́jọ́ Thursday. So ó dẹ̀ jẹ́wọ́ fún wọn pé ó ti ń dájọ́ fún òun tó máa ń yẹ̀, pé ó máa ń sọ fún òun ráyè, òun ò kí ń jáde. We suspected that he used charm on her on phone. That's our own thought anyway. Wàá ṣàmọ̀ pé ọmọ wo kì í jáde, ó dẹ̀ jáde girigiri níjọ́ yẹn, kò tún lè dúró jẹun, àṣọ ń lé ọjọ́ ọkọ ẹ̀ lọ́dún. So ó sì rí pọ́n sáà discover pọ́nmọ́ ti kú nìyẹn. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí.
So ẹ dákun, mo rọ̀ ìjọba kán bá mi ṣe justice lórí rẹ̀ o.